Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbé mi lápọn mi kọjá àyè mi. Oyindamola, if you are really my lovers, as you said I like you so much, but I don't think you need all this thing you are doing. Just stay on your lane, please, pretty woman. Oyindamola, you don't like me. If you like me, you will know that I always stay my lane. Go and ask people that like me, that know me very well. I don't poke nose in people's affairs. If you see me putting mouth in topic on this social media, I will only put mouth on trending topic. All those useless people that they call themselves useless blogger, no matter how the topic they are treating, no matter how people are watching their video, you will never see me putting mouth in what they are doing because I'm not interested. Àwọn wálé ayé wọn láti wá destroy ni. Èmi ò dẹ̀ wáyé láti wá destroy. My own mission is to make you guys happy, to make my followers, my lovers happy. So once they put their dirty stinking mouth in my matter, I go give them back to back, because àwọn nìkan kọ́ ló ní monopoly of madness. So if you know that you really love me, you should know where I'm coming from. You understand? Oyindamola, you don't know me. And you will never, you don't tell me they flag your show, they flag it now. Mama Olusola Yusufu, show me yẹn, mi ò mọ̀ pé, ah, bọ́ mi lè sọ̀rọ̀ ẹnu mi tọ̀nà, báwo ni show mi ṣe wá jó wọn? Ẹ́ òkìkí tó dẹkọ̀ hùm, mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ẹ mọ̀ pé mi lápọn, ẹ mọ̀ pé mi ò lè sọ̀rọ̀. Tẹ́ bá bomi sí mi lẹ́nu, tẹ́ bá sọ pé z omi yóò 20 years, tẹ́ bá padà ẹ máa bomi yẹn lẹ́nu mi. Ẹ seriously, ẹ pàgbó yìí mi ká ǹjọ́ rin sẹ́. Some women go don obìnrin olófẹ́ fẹ́ ẹlẹ́dẹ̀ yẹn, ẹni tó sọ pé tíyàwó ẹ̀ sọ pé kò kí ń wẹ̀, ó ní 2 weeks ẹ̀kan ló ń wẹ̀ láàrin 2 weeks. Ìyàwó ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀ sọ pé tó bá dẹ̀ ṣí ẹ pọ̀n, ẹ̀dẹ̀ gbọ́ tóun náà fúnra rẹ̀ sọ pé tóun bá fẹ́ dóyàwó òun, ó ní ẹ̀ẹ̀kan láàrin oṣù 5 kò ní jẹ́ kóun dóhun. Ìyàwó ẹ̀ ní kò kí ń wẹ̀. Ṣé èmi mo ní kí ó mọ̀ máa wẹ̀ ni, àbẹ́ mo ní kí ìyàwó ẹ̀ máa fún lóbòdò? Kí ló tó ń bú mi? Ẹ́ wọ́n máa return ẹ̀, Mr. Tunde. Tó bá ti return fídíò yẹn, I go share am back. Wọ́n review lọ́wọ́ ẹ, má worry, Facebook is reviewing. Wọ́n ní ṣe kí ni. Táwọn bá ní àwọn ọmọ àyíní kì í ṣe èmi gan ọmọ àyíní padà. Ẹ̀pọ̀ ẹ̀mí sì ṣó èní o. Voice note tó fi sọ pé ìyàwó òun, jẹ́ play ẹ̀ fún yín, ipe ẹ̀kan láàrin oṣù 5 kò kí ń fún òun ní òbòdó. Ẹ wá gbọ́ náà. Ìyàwó ẹ̀ dẹ̀ sọ pé torí pé kò kí ń wẹ̀. Voice note yẹn lélẹ̀.
Kò sí nǹkan tó fẹ́ change matter ní court again àti wà court so.
Ẹ máa gbọ́ o.
Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe òun ló ṣe alẹ́ sí lápá ni. Èmi ṣe bá báyìí àwọn evidence yìí gan, cause àwọn kan náà tí mi kàn bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó kàn rojọ́ oríṣiríṣi àwọn ẹjọ́ tí ò lọ́pọlọ lórí. Wọ́n pe meeting ní school, wọ́n ò sí mbẹ̀. Àwọn tó yẹ pé tó bá pe meeting ní school, kò ní sọ fún mi. Charity bá ṣe gbé àtàjọ ń gbé gan tó travel, mo sọ fún ẹ pé ọmọ yìí máa àmájọ wà nílé oṣù 5, kò nígbà kan bá òun sùn. Tí bá pè pé jókòó jẹ́ ká sọ̀rọ̀, ó máa sọ pé láéláé pé kò sí nǹkan pé òun.
Ṣé ti ń gbọ́? Ẹ ṣáà ti ń gbọ́ lẹ́nu ẹ̀. Ó ní ìyá ọmọ òun táwọn bá jọ wà nulẹ̀ oṣù 5 kò nígbà kó òun do. Ó ṣe máa dún ẹ nígbà tó yẹ pé okú ẹ o ò kí ń wẹ̀, jẹ̀ríjẹ̀rí wà lókù ẹ, báwo lọ́ọ́ ṣe fẹ́ dún ẹ? Olórí ibú Kúnlé Òdùnáyà, kò ní dáa fún òbò tó bí ẹ, òbò òṣì tó bí ẹ wá sáyé, tó yẹ pé o kàgbákò gbogbo ẹgbẹ́ ìṣoríire ìlú èyìnbó. Àwọn ọmọ tó ń gbé Nàìjíríà gan, wọn gbọ́dọ̀ lọ sọ pé àwọn fẹ́ lọ sùn sí room hòtẹ́ẹ̀lì 5,000. Ìwọ kúrò ní Jámánì, olóhùn hòtẹ́ẹ̀lì 5,000 Nàìjíríà, o ò tún rówó ọjọ́ 4 san.
Ìwọ olóòórùn, ìwọ àfìṣẹ́wò àfìṣẹ́ tán, ìwọ tó bá ìṣẹ́ mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ìwọ títí tiẹ̀ ti ta, títí ẹ ti jọ, òní ṣe àwọn tó dájẹ́, òní ṣoríire. Òní ṣe àwọn tó dájẹ́, òní ṣoríire. Ìwọ kan kíní burúkú yìí, ìwọ ṣe show 3 hours fẹ́mi, ó ń dùn mọ́ ẹ. Mo dàrá ṣe mi ò tẹ́tí ṣe tó 1 hour, òun flag. Ó mà wá ga o. Sunshine Sunshine said, even Momo no expect the breakfast. Who is it that he will not eat lunch? But Sunshine Sunshine, má sọ mí lẹ́nu. Mi ò lápọ̀n. Ẹ̀dùn náà, ṣé mo máa ń sọ̀rọ̀? Ẹ má sọ, ẹ sọ tòótọ́ o. Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu tẹ́ ń rí yìí? Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Ẹ má parọ́. Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán lórí social media yìí? Ẹ́ Ganiat làwọn ṣe zí ẹkú òǹgbẹ òǹgbẹ kí ni? Èmi ò ṣòǹgbẹ o, ń máa rọrùn o, mélòó lára mi? Ẹ wò kẹ́lẹ́ bá wọn pé mi ìṣòǹgbẹ ó ń rè òǹgbẹ kẹwọ́n tèmi tí mo fẹ́ ṣòǹgbẹ tá ń ráyè, èmi ò ráyè o. Elédùmarè, ilé ayé tó sọ tèmi wáyé, Elédùmarè ò sọ pé òun máa ní mí lára kóun tó gbàdúrà mi. Kò tí Elédùmarè bí mi sọ nìyẹn. So kò ní mí lára, èmi ò ṣòǹgbẹ kankan, èmi ò ráyè òṣì, mi ìrẹ́ bá ti yàn jẹ dípò Elédùmarè fẹ́ ní mí lára. They take you for granted. Ẹ tiẹ̀ dúró ná, ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Mi ò tí sọ̀rọ̀ o. Eléri ibú òfókúnlé, òfókúnlé, ìdààmú kúnlé, orí burúkú kúnlé, ọmọ òdúnáyà, ó lóun fẹ́ fẹ́ mi ni o. Mo dẹ̀ ní mi ò lè fẹ́ olòṣì akúṣẹ̀, mo lọ́kọ. Báwo máa ṣe fi irú ọkọ mi yẹn lẹ̀? Àwa jẹ́ akúṣẹ̀ òfókúnlé tíyàwó òfun lóbòdó láàrin oṣù 5. Ẹ́ kó wá lóun fẹ́ fẹ́ irú èmi. Ẹ yóò rí pé nǹkan míì ti ṣẹlẹ̀. Ṣé ó pọ́sibù kì í sì fi odidi adé mi yẹn lẹ̀ kí wá lọ fẹ́ òkú ayé tó yẹ pé òkú ayé ni Kúnlé òfò Kúnlé? Ẹ́ dẹ́dẹ̀ mi mò ń ṣe nǹkan mi lórí social media yìí. Olórí burúkú Kúnlé yìí, bó dẹ̀ ṣe ń bu Lizzy Anjorin, gbogbo evidence ẹ̀ ló wà lọ́wọ́ mi tó yẹ kí n gbé fún Lizzy Anjorin. Èmi ò bá tèèyàn jẹ́ ń tèmi, mo lùkèwé mi ṣe bẹ́ẹ̀ pé mi ò rí. Ìgbà kankan mo ní kí n pè é pé ẹ̀gbọ́n, ẹ fi Lizzy Anjorin lẹ́nà, kí ló wọ́ọ̀rì yín gan-an? Sórí yín ò pè ní. Mo tún wò pé jẹ́ ń filẹ̀ o, kó má lọ rò pé bí a torí pé mo láṣìírí òun lọ́wọ́ ni mo ṣe fẹ́ bú òun. Mo dẹ̀ filẹ̀, mi ò dá sí ẹ rí, mi ò bú ẹ rí. Wọ́n á ń bú èmi, ìwọ wá sọ pé ìwọ ń support àwọn tó ń bú mi. Ó máa ṣòfò ní òfò Kúnlé. Orí burúkú máa lẹ́gí mọ́ ẹni bó ṣe lẹ́gí mọ́ ẹ, ó máa lẹ́gí mọ́ ẹ pẹ́kípẹ́kí ni. Tó bá wọṣọ, aṣọ orí burúkú ló wọ̀. Tó bá dé fìlà, fìlà òfò ló wọ̀. Tó bá wọ bàtà, bàtà ìyà ló wọ̀, bàtà ọ̀fọ̀ ló wọ̀, aṣọ òṣì ló wọ̀. Tó máa ó bó ṣe máa wọ̀ kú nìyẹn tó máa fi jáde láyé. Wo lórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ òfò, aláyé polúkúrú muṣu, oníṣoríire. Ṣó mélòó la wá ṣe tẹ́ ń flag wa? Tẹ́ ń flag wa, òfò Kúnlé. Ṣọpẹ́ Ṣọpẹ́ said, and it made me, I was going to watch the show from the beginning because I was on Legba show. Please try and get the show. No, they will bring it back. Ẹ má worry. No matter what. Transit Mercy said, me, I have been following you for a long time as silent watcher, and you don't trespass. Èmi ò trespass in me. I'm not desperate. Ṣọpẹ́ Ṣọpẹ́ said, Kunle, Z totally finish you on this show. O lè rí òbò dòmọ́ láyé. Kò lè rí dòmọ́ tó máa fi kú. Ó máa dógi bí kó máa dógi kó máa dọ́pẹ̀. The boy is a coward. Bimbola Okoya. Of course, Okoya, she is a coward. Ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́ ni? Àbò lórí burúkú ni Kúnlé ni. Bó ṣe wà yẹn, mi ò lè respect ẹ̀mọ́ tó máa fi kú. Kúnlé lórúkọ ẹ̀. Tẹ́mi pè ní brother tẹ́lẹ̀, kò ní dá fún ẹ̀gbọ́n. Tó bá ti fọ́kọ̀ tí mo ti jẹjú ìyá ẹ̀, orúkọ mo máa pè ìyá ẹ̀ tó máa fi jáde láyé. Àbò lórí burúkú ni ẹ́.
He thought Yèyé Mesho will dish out money to him. He no know say Yèyé Mesho is a very ọ̀dẹ̀ ní elébi àló lọ́nà àló tún tọrọ €200 lọ́wọ́ tèmi kémi yá òun lórí burúkú akúṣẹ̀ tó wà nílùú òyìnbó tí ìlú òyìnbó ò gbé ẹni kó padà síbi tó ti ń bọ̀, kó padà sóko, kó lọ́ọ́ bá wọn ru gàrí náà, bóyá ìyẹn á gbé. Ó wà ń Germany, ó sì tún tọrọ owó, ń tọrọ owó lọ́wọ́ èmi. Tó owó tọkọ tèmi bá fún mi kí n fún ẹ. Ẹ ó jọ igi náà. Juliet Adékọ́lá, ṣé gbogbo ilẹ̀ wo ṣó ọ̀tọ́ gbé lọ Facebook máa dá padà fún mi, ẹ má worry. They go return am, they go return am. Ọ̀ní return kìíní, they go return am. Ọmọ tó bá ti dá padà, màá ṣí ẹ padà, kò sí nǹkan tó lè ṣe. Ebi ò tiẹ̀ mọ̀ pé ṣó mi dùn o, òfò kúnlé. Ah, ṣó mi lè dùn ẹ́? Ó ga o. Èmi ò mọ̀ pé ṣó mi dùn ẹ́ o, èmi ò mọ̀ o, mi ò gbọ́ rí ṣá. Ó dẹ̀ ṣó 3 hours ló ṣe fún mi lánàá, kò dẹ̀ dùn èmi o. Òfò kúnlé, ṣó 3 hours, 3 hours show ló ṣe fún mi lánàá, kò dẹ̀ sẹ́ni kankan tó flag. Ó dùn mọ́ mi bóun ṣe ṣe fẹ́ mi, ó ń dùn mọ́ mi gìnìgìnì. Èmi dẹ̀ wá ṣe tèmi fún, ó dẹ̀ flag. Bẹ́ẹ̀ náà tá a bá ṣe show fún ìyá òbòjà pọ̀ mọ́ fúnrọ̀ ìyẹn náà máa flag. Bọ̀tá wá ṣe show fún mi, ó ń dùn mọ́ èmi. Kí ló tí kò ṣe dùn mẹ́yìn náà? Ah, Juliet Adekola, you miss o, you really miss. Gbogbo voice note ẹ̀ bíyàwó ò ṣe fún lóbòdó, gbogbo bóyá sọ pé kí n báyé ìyá òun, ìyá ìyàwó òun àti bàbá ìyàwó òun jẹ́, gbogbo bó ṣe lọ sí family àwọn ìyàwó ẹ̀ tó fi jẹ́ kó sunlé, wọ́n jẹ́ wọ́n ní kó lọ sùn inú igbó, torí inú igbó ni ẹbọra ń gbé, ẹ̀mọ̀ kó jẹ́ ẹbọra, kò dẹ̀ kí ń wẹ̀. Gbogbo bí ìyàwó ẹ̀ ṣe sọ pé jèríjèrí wà lẹ́pọ̀n ẹ̀, ẹ̀pọ̀n iṣẹ́ gìrì. Gbogbo bí ẹpọ̀n ìṣe sẹ́gìrì, ìyàwó ẹ̀ sọ pé ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2 lòun ẹ̀mí ìmọ̀ kéèyàn wà lóyìnbó kó máa wẹ̀ ní ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2. Mi ìgbọ́rú ẹ̀rí láyé mi láì ṣe wèrè. Ọ̀wọ́ ẹ̀ ti sínwín o. Ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2 kọkùnrin máa wẹ̀. Ìyàwó ẹ̀ ní fẹ́ ṣe yẹn dùbàjẹ́, ó máa dá padà. Tí warriors, trust me, tó bá dá padà, àtúnṣe lọ́la. Trust me, tí wọn bá dáṣọ yẹn padà, àtúnṣe lọ́la. Gbogbo ẹlẹ́mẹ̀ntà ń bá wí, àwa nílò fọ́tò ẹ̀. Tí wọn bá dáṣọ yẹn padà, you know me, èmi ọ̀rọ̀ títàn lẹ́nu Elédùmarè ò ní gbọ̀rọ̀ lẹ́nu wa, ṣe bẹ́ẹ̀ nu yìí ni àṣeṣo. Èmi ò lọ ń báyàn ẹni tó bá wá tọ́ mi, tó bá mọ̀ pé you ask for it ni máa ṣe show fún ẹ, máa ṣe show fún ẹ tó máa gbá ski sórí ẹnu yìí. Olùbó mọ̀rọ̀ sọ ni màá wá sọ fún ẹ pé èmi gangan ni ògúlùtù bá bá ọ̀rọ̀ inú mi ló ń gbé, tí màá máa fún ẹ lábẹ́ lábẹ́, màá dẹ̀ máa bá ẹ fi èpè ṣe give away lé lórí. Ẹ̀yin tẹ́ miss show yẹn lé ní, ẹ má worry, mo ti appeal, ó máa dá padà. Tó bá dá padà, a máa tún replay lọ́la. Gbogbo bí mo dẹ̀ ṣe sọ ẹ̀, máa tún fi spices sí fún yín dáadáa lọ́la. Kúnlé ó máa lóhùn òbèrè tó bẹ́ẹ̀, olórí burúkú ọmọ òfò, ó máa lóhùn òbèrè tó bẹ́ẹ̀. Ẹ̀yin máa máa ṣe show tí kò sẹ́ni tó máa flag yín. Èmi á wá ṣe show, ẹ máa flag mi. Ṣó fẹ́ ṣòfò ní Kúnlé? Ah. Kí mo tí ì sọ? Kí mo tí ì sọ? Kí la ti sọ? Àti sọ̀rọ̀ tó pọ̀. Bímbọ́lá Ọ̀kọ́yà said your show is bomb. Kí ló fi bọ́ǹbù? Mi lè sọ̀rọ̀ ẹnu mi tán o. Ẹ mọ̀ pé mi lè sọ̀rọ̀ ẹnu mi tán pé mi ò lápọ̀n o. Gbogbo ilẹ̀ mọ̀ lórí social media pé mi lápọ̀n o. Àti tẹ́ bá fẹ́ parọ́ lókù. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹnu mi tipátipá mo máa ń sọ̀rọ̀ o. Kódà eléyìí tí mò ń sọ yìí, mi ti sọ̀rọ̀ ẹnu mi tán o.
Ọkọ mi gan mọ nǹkan burúkú tó gbé sílé. Ọkọ mi gan mọ̀, torí ẹ̀ kò ń fẹ́ bínú mi rárá rárá, torí ó mọ̀ pọ̀rọ̀ inú mi ò dáa. Ọkọ mi ò fẹ́ rí bínú mi. I don't know where you get your energy these days. Oko ni ọkọ mi ń dòmí dáadáa ni. Ìta máa ń ṣe ẹ̀ẹ̀mẹ́ta léèdè, ọkọ mi fún mi lẹ́ẹ̀méje léèdè, òun ṣe ní energy burúkú. Gàníyà oko ni wọn ò lè má dóyàn lẹ́ẹ̀méje léèdè kó má ní energy òfò. Wọ́n fi nǹkan burúkú kọ́ mi lára àti kò dùn lẹ́nájì yẹn ti wá. Òun ló fi fún mi lẹ́nájì, ọkọ mi ló fún mi lẹ́nájì. Gàníyà, so I don't tell you where the energy come from. Thank God Yèyé Mẹ́ṣọ́ did not accommodate. Ọlọ́run má jẹ́ Yèyé Mẹ́ṣọ́ wọ́n gbọ́dọ̀ gbèrú bọ̀bọ́ yẹn sílẹ̀. Ọlọ́run má jẹ́ kó ní earthquake. Bad luck ń tẹ̀lé yẹn. Ẹ̀ ń tẹ́ pé bad luck ó tẹ̀lé dé Jámánì, kòríta jẹ́ jẹun, kòríta jẹ́ ṣe hòtẹ́ẹ̀lì 5,000, kò tún rówó gbàgbà tó dé Nàìjíríà. Yèyé Mẹ́ṣọ́ wá gbé yẹn lọ lé wọn ní Lẹ́kì, àbí bó lọ́ ń gbé bí Banana Island àbí Lẹ́kì. Ọlọ́run má jẹ́ ní earthquake nílé wọn. Eléri ibú kò sí létí yẹn bá wọ̀ tó má dàwòrò. Ó délé àwọn family ìyàwó ẹ̀gbọ́n inú gbé lọ́ní kọ́ lọ sùn. Ẹ ṣáà gbọ́ voice note àbí kí tún yẹn play fún yín. Ẹ jẹ́ àtún yẹn play nígbà tó lọ sọ́dọ̀ àwọn family ìyàwó ẹ̀, inú gbé lọ́ní kọ́ lọ sùn. Ẹ jẹ́ play fún yín. Ẹ jẹ́ àgbọ́n bínú.
Yeah. Ìwọ kan sọ fún mi ìgbà tó pe nọ́mbà ẹ̀, ṣé ó gbé? Because until this morning mo send message, mo pè é, mo rí ó wà online báyìí, ó ń decline to call mi, kò gbé. So mo dẹ̀ ti pe àwọn social lab.
Lizzy ní mi tọkàntọkàn, ògùn gbọ́ ẹ lè wà lójó náà. Wọ́n ní goat Kúnlé ó ro ìdí sí padà ọlọ ìyàwó ẹ̀ sọ pé bó ṣe wà yẹn, tó bá ti ṣe ṣe ẹni kó bọ́ pátá ẹ̀, ẹ máa rí ìgbẹ́ mi. Ẹ̀yẹ ní kó bọ́ pátá, ẹ máa rí ìgbẹ́ taṣẹlẹ̀ ẹnu ìgbẹ́ níbi ihò ìdí ẹ̀. Kódà ìyàwó ẹ̀ máa sọ gbà mí pé pátá gbogbo bọ́sẹ̀ ti ní o. Olórí ibú Kúnlé, bọ́sẹ̀ ẹ̀ ó ló ní o. Bóyá ìgbẹ́lẹ̀ ló já àwọn ìgbẹ́ tó ń gan mọ́ pátá yẹn ló jẹ́ kó jájẹ. Àwọn abọ́ sórí social media, ìjọ tí mo kọ́ gbọ́ Balo Warriors, Balo Warrior, mo ní ah ah, èyí mẹ́ṣọ́ ò dẹ̀ mọ̀ pé lè ròdì. Mo ní ah, Lizzy Anjorin, ah.